Tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Action begat reaction. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, mo kí yín nílé lóko lóyìn òde o. Mo kí yín pé àjíǹde ara ó máa jẹ́ o. Yorùbá sọ pé bí iná ò bá tán lára aṣọ, ẹ̀jẹ̀ kì í tán léèékánná rárá rárá rárá. Bí àrọ̀nì tí ò bá ti wálé, Oníkòyí ò ní sinmi ogun. Ṣe rí ogun ká máa jà á, ká kàn máa fà á lọ títí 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 títí. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ jẹ́ á jáwọ́ lórí ẹ̀, ẹ jẹ́ á jáwọ́ lórí ẹ̀. Pàápàá jùlọ, mo fẹ́ ṣe ìkìlọ̀ ráńpẹ́ fún brọ́dà mi Ààrẹ Òpìtàn. Ẹ jẹ́ á já mi kúrò lórí ọ̀rọ̀ yìí. Tẹ́yin bá ti ń react bákan bákan, àwọn èèyàn ẹ máa rí reaction àwọn èèyàn. Ẹ jẹ́ ká ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba yìí kọ́ la fi bẹ̀rẹ̀ náà. Pàtí èsì pé a lè rí nǹkan míì tá a lè sọ mọ́. Ṣé báwọn nǹkan kan láti ń sọ bọ̀ kó tó di pọ́rọ̀ àwọn lọ́balọ́ba dé? Adẹ àwọn èèyàn dẹ̀ rí bí ẹni pé àwọn kan take side, kò sẹ́ni tó take side. Àti àwa tí a wà solidly behind bàbá wa Ọọ̀ni, a take side. Gbogbo àwọn tó wà solidly behind bàbá wa Aláàfin Ọ̀yọ́ náà, mi ò rí wọn bí ẹni tó take side. Bó ṣe kọjú sí kálukú ni kálukú ṣe ń sọ. Ṣùgbọ́n inú mi dùn pé ní gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire pátápátá, mi ò rí ẹnìkan tí ò bá Ifẹ̀ tán. Ààrẹ nìkan kan tí ò bá tán Ifẹ̀ tán. Ààrẹ ni tó sọ ìtàn ìpìlẹ̀ rẹ̀ tí kìí ṣe láti Ifẹ̀. That is enough. A ti sọ̀rọ̀, àwọn èèyàn dẹ̀ ti gbọ́. Kíní yẹn dẹ̀ ṣe tó yẹ ká máa bá lọ láéláé. Bí kò bá mọ̀ sí ọ̀rọ̀ láti ọ̀dọ̀ brọ́dà mi Lájí Àbáàsì mọ́ lórí ọ̀rọ̀ lọ́balọ́ba tá a ti tí gbogbo wa ti tá a ti ń gbàgbé díẹ̀díẹ̀, kò ní mọ̀ sí reaction lọ́dọ̀ Awíkonko, because ṣe rí kí àlùjànnú ó kọjá, kájá ọmọ gbó, gbogbo ara ajá kọ́ ló gbà, gbogbo ara ajá kọ́ ló gbà. Tẹ́mi bá tiẹ̀ ń wò pé mo ti dàgbà, mo ti kúrò ní ẹni tí ẹlòmíì ó dàgbà jù mí lọ, tó jẹ́ pé reaction rẹ̀ ó bá jù sí mi lọ. Bọ́lá ń ṣe dá kálukú nìyẹn, bọ́lá ń ṣe dá kálukú nìyẹn. Eléyìí tó wá ń ṣẹlẹ̀ yìí, kí ló dé? Kí ló le tó báyìí? Kí ló le tó báyìí? Nínú ọ̀rọ̀ náà, gbogbo àwọn tí ọ̀rọ̀ tó bá believe pọ̀rọ̀ ń ta bá wọn ṣe mọ̀ pé ìjà ló dé lórí dòwe. Tí kálukú wa bá kàn déédéé sọ̀rọ̀ tẹ́lẹ̀ bá a ṣe ń sọ, tí ò síjà kankan láàrin ara wa, wọn ní àtàchì ẹ̀mẹ́ nìkan pé alágbájá ń bu, tàmọ̀dé ń bu, tàbí èmi ló ń bú, anybody ò ní rò bẹ́yẹn. Ṣùgbọ́n níbi tá a bá dé yìí, ẹkún òun ló bá ikùn wá.
Ẹnikẹ́ni tó bá ti sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá wa Aláàfin, nígbà tí à ń ní ká jẹ èkuru ọ̀tẹ̀ kó tán, téèyàn tó ń gba owó ẹ̀ sínú àwo ni. Mo wá fẹ́ ké sí brother mi Laji Abbas, ẹ dákun, ẹ gbàgbé lórí ọ̀rọ̀ yìí náà. Tẹ́ bá ti ń sọ̀rọ̀ yìí, àwa kan mọ̀ rí pé ń ta sí wa, àwa kan mọ̀ rí pé àwa lẹ̀ ń ta sí. Ẹ̀yin náà sọ̀rọ̀, ẹ sọ àwọn ọ̀rọ̀ kan tí mò ń bọ̀ sórí ti Awíkonko. Ẹ sọ àwọn ọ̀rọ̀ kan pé àwọn tó ń fẹ́ gbowó lórí íńtánẹ́ẹ̀tì. Bàbá, gbogbo wa là ń gbowó lórí íńtánẹ́ẹ̀tì, ẹnu àwa ò gbà, àtèmi àtẹ̀yin àtàwíkòǹkò, ẹnu ẹnìkan kan ò gbà láti sọ pé àwọn tó ń fẹ́ owó lórí íńtánẹ́ẹ̀tì, torí pé gbogbo wa la fẹ́ owó lórí íńtánẹ́ẹ̀tì. Ẹni tí ò bá fẹ́ owó lórí íńtánẹ́ẹ̀tì, kó demonetize, ẹ lọ demonetize ibi tí kálukú ti ń rówó, ẹni tó ń lo Facebook, ẹni tó ń lo YouTube, ẹ jẹ́ ká demonetize ẹ nítorí pé àfowó. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé commonly, it's a common sense. Gbogbo wa láti mọ̀ pé ẹni tí ń sin gbà kò lówó lọ́wọ́ ni. Gbogbo alamọ̀ yẹn náà, à nídìí àti parọ́ yẹn fúnra wa mọ́. Now, tí ẹ bá ti wá bẹ̀rẹ̀ sí ní tó ń sọ àwọn ọ̀rọ̀ tó jọ mú, tó jọ bí òwe, tó jọ bí òwe, àwa kan la sì jọ lọ lọ́tọ̀ọ̀tọ̀ láìpẹ́ láì jìnnà. Àwọn audience tiwa náà, wọ́n máa wú wa nídìí, wọ́n máa send ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ bá sọ tí wọ́n believe pé bóyá wà lẹ́ ń ta sí, wọ́n máa send ẹ̀ sí wa. Awíkonko táwọn kan pè lálàsejù, ó ti dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn, ẹ̀yin lẹ tún wú síta báyà. So mi ì dẹ̀rò pé nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta kò sálàsejù nù wa, àtèmi àtàwíkókó àti brother mi Laji Abbas, kó sálàsejù nínú wa. Bó ṣe ohun tó kọ sí kálukú ní kálukú ń ta. But the only fact remain pé bàbá ẹnikẹ́ni láti Ifẹ̀ ló ti wá, bàbá ẹnikẹ́ni láti Ifẹ̀ ló ti wá. Ọmọ kì í sì bá ìpèlè bàbá ẹ̀ kó sì aṣọdá. Now, àwọn ọ̀rọ̀ tó wáyé, èmi ò fẹ́ máa sọ lọ ní ìkọ̀ọ̀kan, kí n máa pick ẹ̀ ńkọ̀ọ̀kan lọ, but a need láti jáwọ́ lórí ọ̀rọ̀ yìí. Àwọn tó ń ṣẹlẹ̀, àwọn aburú tó ń ṣẹlẹ̀, kọ́lọ̀ mọ́jà aburú ó ṣẹlẹ̀ sí wa, tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti kọjá ká tó padà sọ́dọ̀ à ń sọ̀rọ̀ ọba kan, kìnìún kan kìnìún kan. Ètò ẹ̀yin náà dẹ̀ sọ wípé, ètò ẹ̀ sọ pé wọ́n ti ṣe ìpàdé ìdákọ́ńkọ́, irọ́ ni, kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ni bàbá wa Ifẹ̀ àti bàbá wa Aláàfin Ọ̀yọ́, bàbá Ọọ̀ni àti bàbá wa Aláàfin Ọ̀yọ́, tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n ṣe ìpàdé ìdákọ́ńkọ́ kan tí wọn ò jẹ́ kó hàn sáwa mọ́, àwọn náà ò ṣe dáa. Mo ti gbà pé náà ni, torí kò sí nǹkan kan tí jẹ́ pàdé, kò sí bá ṣe máa, kò sí bá láàfin àti Ọọ̀ni ó ṣe ṣe ìpàdé táyé ò ní mọ̀ sí, kò possible. Ìpàdé irú ìpàdé ìfẹ́ sọ̀sọ̀kúsọ, ìpàdé irú òní ká pè yẹn, mi fẹ́ pè nípàdé wèrè, torí ẹ̀yin náà, àwọn méjèèjì náà mọ̀ pé àwọn ọlọ́mọ lẹ́yìn náà, wọ́n dẹ̀ mọ̀ pé jà ń wà nílẹ̀. So kí ló máa lè mú yín pé ẹ ṣe ìpàdé bẹ́ẹ̀ tí ẹ pé àwa, ẹ pé ẹ yẹ ká ẹ pé àwọn oníròyìn? Àwọn oníròyìn ẹni yóò jẹ́ kí gbogbo àwa alátẹ̀lé yín mọ̀ pé ìjà ti parí o. Ẹni tó bá tún sọ̀rọ̀ kankan tó jọ mọ́ ìjà ń sìn yín o, aláṣejù ni. So kò sí nǹkan kan tó jẹ́ pé àwọn bàbá wa kan ṣe ìpàdé kankan o, kò sí nǹkan kan tó jẹ́ bẹ́ẹ̀, kò tiẹ̀ tí ì lálẹ́ bọ́. Eré àtẹ̀mí rírè tí mo lè ti ń pariwo náà sẹ́yìn. Béèyàn bá ru omi tí ò ru epo, tó bá ní kó rọra, ẹ rọra o, ẹ jẹ́ á rọra o. Bàbá wa láàfin Ọ̀yọ́, lójú mi, nígbà tí ẹ fẹ́ kíjà yìí parí ni.
Mo fi Ọlọ́run Elédùmarè búra. Ẹ rí i pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ láti jẹ́ ọ̀rọ̀ tí yín nìkan náà wọ́n ń sọ, wọn ò sọ ti Ọọ̀ni, because Ọọ̀ni ọ̀lànà ẹ̀ sọ̀rọ̀, Ọọ̀ni ò jáde kó sọ̀rọ̀. Àwọn tó súnmọ́ Ọọ̀ni, àwọn bíi pa rẹ̀ nǹkan kan, ẹnu ọjọ́ 3 ilẹ̀ nìkan ni àwọn ẹnìkan tẹ̀ dá àwọn ọ̀rọ̀ kan láti ìjọ yìí. Ẹ wò wá táwọn àwọn tó súnmọ́ yìí ti ń sọ̀rọ̀. Lóòótọ́, àwa tá a súnmọ́, àwa tá a kíù sẹ́yìn Ọọ̀ni náà, àwa náà ń sọ̀rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tí kálukú ń sọ ó sọ̀tọ̀ọ̀tọ̀. Bàbá, ẹ jẹ́ a ṣọ́ra. Ọ̀yọ́ ò lè dá nìkan gbé. Wàláì tàláì sọmọbìláì làsíláwà, ó di activities mẹ́rin tó yẹ kí n lọ ṣe ní Ọ̀yọ́ tí mo reject. So ẹ má rò pé Awíkonko nìkan ló ti bu iyẹ̀pẹ̀ Ọ̀yọ́ dání. Èmi ò ready láti wá sọ́yọ́. I ready láti wá sọ́yọ́ tèmi. Ẹ̀rọ pé bóyá nǹkan máa lọ lù mí lọ́nkọ́ o. Ọmọ ọ̀lẹ nìkan láàyè ògbà ibi gbogbo ní gbalagbára. N ò pera mi lágbára, ṣùgbọ́n Ọlọ́run ní agbára mi. Ọ̀lẹ nìkan láàyè ògbà. Ṣùgbọ́n tẹ́yìn náà bá wá rò, tẹ́ ẹ̀ bá wá rí nírí wípé ó jẹ́ nǹkan kan, kò dáa tó o. Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tó ti make up mind wọn pé àwọn ò ní wá ìlú yẹn mọ́ lórí àwọn arrogancy talk kan tó jáde lẹ́nu àwọn èèyàn, especially from Ọ̀yọ́. Gbogbo ìjà tá à ń wí yìí náà, ẹnìkan ló dá a lẹ̀, ibì kan ló ti bẹ̀rẹ̀. Then tí ẹ bá ń rò wípé bí Awíkonko ṣe sọ pé òun lọ́yọ̀ọ́ wá, tí Sokoti sọ pé òun lọ́yọ̀ọ́ wá, ẹ bá ń rò pé kò sí nǹkan kan tó nù yín, irọ́ lẹ̀ ń pa o. Wàláì, irọ́ lẹ̀ ń pa. Ìdí ni wípé èmi Abdulrasaq Adéwálé, bí mi ò bá wá sí Ọ̀yọ́, kò sí nǹkan kan tí kábíyèsí ò lùsì, ṣùgbọ́n Ọ̀yọ́ lùsì. Màá dẹ̀ sọ̀túnmọ̀ ẹ̀ fún yín. Tí n bá lọ sí Ọ̀yọ́ látàárọ̀ dalẹ́, ó kéré jù máa jẹun ẹ̀ẹ̀mejì lọ́yọ̀ọ́. Àwọn olóúnjẹ tí mo sanwó fún yẹn, development Ọ̀yọ́ ni mo fi ṣe. Mo pẹ̀lú wọn develop Ọ̀yọ́ nìyẹn. Máa repo lọ́yọ̀ọ́. Àwọn ilé epo tí mo bá repo yẹn, mo develop, mo fi wọ́n develop Ọ̀yọ́ ni. Ká tó wá sọ àwọn ọmọ kéékèèké, ọmọ ọ̀rá ìsà kéékèèké tí wọ́n máa ń sáré tẹ̀lé wa, bàbá kìíní kan tá a máa tún fún ní nǹkan. Tẹ́yìn bá bẹ́yìn bá ń fún wọn ní nǹkan, táwa náà tún fi kún, ó di méjì nìyẹn. Èmi ò sọ pé ẹ̀yin náà ò kì í fún wọn. Tẹ́ bá tẹ́ tá tí gbogbo èèyàn bá ń sọ pé òun ní wọ́yọ̀, òun ní wọ́yọ̀, òun ní wọ́yọ̀, tí dẹ̀ ń dùn mọ́ yín inú, ah bàbá, Ọ̀yọ́ bígbà tọ́yọ̀ ń tú lórí yín nìyẹn o. Ọlọ́run ní jẹ́ kọ́yọ̀ ó torí yín tú. Ọlọ́run ní jẹ́ kọ́yọ̀ ó torí yín bàjẹ́. Nígbà tí Ọ̀yọ́ fẹ́ tú lórí yín nìyẹn, ó nìyẹn. Èmi, ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin mo ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ gbéraga, kì í sọ̀rọ̀ ìtàbùkù èèyàn. Ẹ dákun, kí ni mo lè wá tì ní Ìbàdàn tí mo fẹ́ wá lọ Ọ̀yọ́ pé à mi ì rí kíní yẹn ń Ìbàdàn o, Ọ̀yọ́ ni mo ti lè rí kíni? Ẹ dákun, ẹ sọ, ẹ bá mi, ẹ jọ, ẹ bá mi digest ẹ, kí ẹ sọ bóyá nínú comment section. Ṣẹ́rí, èmi ò pẹ̀lú ká máa ja ìjà yìí lọ títí o. Ẹ rí i pé mo wá wọ̀nù ni, mo wá wọ̀nù àwọn èèyàn ni, mo wá wọ̀nù àwọn èèyàn ni o. Ṣùgbọ́n mo wà áfítà kí bàbá wa Aláàfin Ọ̀yọ́ jọ́rọ̀ yìí parí. Tí bàbá Aláàfin Ọ̀yọ́ kí wọ́n jẹ́ kí ọ̀rọ̀ yìí parí. Lójú mi, ẹ̀rìn àti parí ọ̀rọ̀ yìí tí bóyá ọ̀rọ̀ supremacy náà ní ìmọ̀, torí ìmọ̀ tí supremacy tó fẹ́ ṣe fún alẹ́ Yorùbá mọ́. Kò sí ọba kankan tí ó wàá Pàṣẹ fún wa n'Ìbàdàn lẹ́yìn Olúbàdàn. Kò sọ́ba kankan tí ó pàṣẹ fọ́yọ́ lẹ́yìn Ọ̀yọ́. Kò sọ́ba kankan tí ó pàṣẹ fúnfẹ̀ lẹ́yìn Ifẹ̀. Àtúnfi àwọn ọmọ tó bá jáde látọ̀yọ́, tó jẹ́ pé àbọ́yá wọ́n wà nílùú mi, Ọ̀yọ́ ni wọ́n, Ọ̀yọ́ ni wọ́n, ọmọ Ọ̀yọ́ ni wọ́n, Ọ̀yọ́ ni wọ́n ti tẹ̀, ni wọ́n ti sàn wá síbi tí wọ́n wà. Bàbá wa tún wá rí bẹ́ẹ̀ yẹn, a jẹ́ pé gbogbo ohun tí jẹ́ káàárọ̀ òjíire pátápátá àtúntẹ̀ríba fúnfẹ̀ báyìí, torí bọ́mọ̀ bá sáàbá ìtàn yóò sáàbà àròbá, àròbá sì bàbá àtàn. Wèrè tí ó ti jájà, ó mọ̀ pé every other person Ọ̀yọ́ láti, Ifẹ̀ láti wá. Every other person, wèrè tó ti jájà tí ń káàkiri lójú títì, ó mọ̀ pé Ifẹ̀ ni gbogbo wa ti wá. Tọ́bọ̀ wá jẹ́ pé there is no dispute lórí pé Ifẹ̀ láti wá, ẹ dákun, kí là ń jà fún? Kí là ń jà fún? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíín sìn wọn á tó rí i pé mò ń bú bàbá wa Aláàfin nìyẹn. Ẹlòmíín nínú tí mò ń sọ yìí, wọn á tún rí ní rí i pé àsopọ̀ títún ti bẹ̀rẹ̀ sí ní bú Aláàfin o. Èmi ti decide pé mo fẹ́ jáwọ́ lọ́rọ̀ yìí. Mi ò dẹ̀ ẹ́ rí i pé mi ò sọ ń pa ìmọ̀ for a very long time. Kí ló lè fà á ni pé mo rí i pé òtítọ́ bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà lọ́yọ̀ọ́ lára mu. Ó lè jẹ́ pé ẹnu mi ò gbà láti sọ pé gbogbo Ọ̀yọ́, nítorí pé mo mọ̀ pé àwọn èèyàn kan wà tí wọ́n sì ń bá mi sọ̀rọ̀ tán sì jọmọ Ọ̀yọ́, tí ìrònú wọn sì pé, tí wọ́n dẹ̀ ń rí i pé gbogbo ń tà ń sọ yìí á sì nà ojú ọ̀nà la wà. So ìyẹn ni mo fi lè sọ pé gbogbo Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́ tó níláárí pọ̀ gan-an, àwọn Ọ̀yọ́ tó níláárí pọ̀ gan-an. Ọ̀dọ́ gbogbo ìlú náà làwọn tí ò níláárí wà, àwọn tí ò níláárí wà n'Ìbàdàn, àwọn tí ò níláárí wà n'Ifẹ̀, àwọn tí ò níláárí wà lọ́yọ̀ọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ó ti ń tásìkò náà tó yẹ káwa ọmọ kóòtù òjíire ó ronú. Ẹ wo àdánwò tó wà nílẹ̀ yìí, ẹ wá wo ọ̀rọ̀ tá à ń fa mọ́ra wa lọ lórí supremacy. Ṣé ọ̀rọ̀ tó ń wà nílẹ̀ yìí kò ti ju ọ̀rọ̀ supremacy lọ báyìí? Àbí sẹ́yìn ọ̀fọ̀mọ wé baba ni? A lè fọmọ wé baba láéláé. A lè fi ọmọ yín baba pé bẹ́ẹ̀ tí ẹ rí ọmọ ẹkùn, that is ọ bàbá rẹ̀ náà pè lẹ́kùn yẹn pé ẹkùn ni bàbá tó bí, so automatically ọmọ ẹkùn kò ní hùwà ọmọ ajá. Bàbá rẹ̀ náà ní fìwà jọ ilẹ̀ Yorùbá o. So ẹ̀yin èèyàn, ẹ wo ogun tó ń jà wá lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá. A tó ń gbọ́ àhesọ ọ̀rọ̀ kan lórí tẹlifíṣàn pé àwọn kan fẹ́ gbàjọba, àti rí káàkiri káàkiri káàkiri. Ẹ jẹ́ káwa kọ́ ọmọ kóòtù òjìrì, ẹ jẹ́ ká ronú wa o, ẹ jẹ́ ká ronú wa o. Bí ìjọba ṣe le tó, bí ìlú yìí ṣe bàjẹ́ tó, bí ìlú yìí ṣe nira tó nígbà ayé Buhari, àrà àwọn èèyàn kó jáde pé àwọn fẹ́ gbàjọba o. Àrí wọn àgbọ̀ ò tán fi lọ́dún 8 wọn pé o. Lẹ́nu ìgbà tí, lẹ́nu bí ọdún 3 tí aṣíwájú dé orí ipò yìí, ọdún 2 àti nǹkan kan ń lọ ọdún 3 báyìí, lẹ́nu ìgbà tán dórí ipò yìí, ní northern state to be specific, ni wọ́n ti kó àwọn ọmọ àlùmọ́jìrì jọ tí wọ́n kún ojú títì bìbà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo pé àwọn fẹ́ sójà. Tó bá jẹ́ pé àwa la dánrù yẹn wò nígbà tí Buhari ń bẹ nípò, wọ́n jẹ̀lú yẹn rùn ni. Àbí kí ni àwọn ó dì sí tí Ọbásanjọ́ fi jẹ gbogbo ìlú yẹn? Ṣé gbogbo ìlú yẹn ló ṣe Ọbásanjọ́, àtàwọn ọmọ kéékèèké, àtàwọn àgbààgbà, àtàwọn obìnrin? Ṣé gbogbo náà ṣe Ọbásanjọ́ kán tó dojú ìlú yẹn bolẹ̀? Tó bá jẹ́ pé àwọn ọmọ tiwa ni wọ́n jáde tí wọ́n ń pariwo pé àwọn fẹ́ sójà nígbà táwọn ọmọ àwọn ọmọ Haúsá Fúlàní jáde yẹn, ẹ dákun torí Ọlọ́run, ṣé wọn ti ní destroy ìlú yẹn? Àtún wá sọ̀rọ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀. Gbogbo Yorùbá tí ò bá ti lè ronú débi wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kọ́ ni wọ́n ń bá jà, Yorùbá ni wọ́n ń bá jà. Yorùbá ló ń dùn wọ́n pé ìjọba ṣe padà sọ́wọ́ wọn nítorí pé àjẹbánu tán máa ń jẹ tẹ́lẹ̀ wọn ò rí jẹ mọ́. Ó ní mo fi sọ fún yín pé ẹ jẹ́ á rọra lórí ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ ká rọra lórí ọ̀rọ̀ Aṣíwájú Ahmed Tinubu o. Ẹ jẹ́ ká rọra o. Mi ò ní tán bá ṣe nǹkan tó kù díẹ̀ káàtó ká má sọ̀rọ̀. Mi ò sọ bẹ́ẹ̀, mi ò sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n license ni wọ́n jẹ́ fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ sì sà, Sunday Igboho ló rìn tó yàn ní Nàìjíríà yẹn. Ẹ sọ fún mi, ṣé wọ́n bí Sunday Igboho dáa kó wálé nígbà ayé Buhari? Ṣé ẹ tó bá advice Chief Sunday Igboho bẹ́yẹn, tí òun náà ti ní rí pé ẹni ara àwọn tó fẹ́ pa wọn ni? Wọn tí ì sọ pé ok, a release ẹ officially, òun ń wá sílé. Sẹ́yìn ò mọ̀ pé nǹkan kan ti síwájú nǹkan kan ni. Làwọn olórí burúkú kan wá ń lọ fi ọ̀rọ̀ Sunday Igboho wé ti Kánú. Kánú tó ń sọ pé ẹ lọ bí báyìí, ẹ lọ dáná sun wọn, ẹ lọ pa wọn. Ẹ lóò díẹ̀, èèyàn mélòó ni wọ́n? How many people have you killed? Don't tell me anything, just tell me how many people you have killed. Àbí gbogbo yín náà kọ́ lè gbọ́ ni? Ibo ni Sunday Igboho dúró sí tó ti ń tọrọ ọrù yẹn pé kán máa pààyàn káàkiri? Àwọn ọmọlẹ́yìn tiẹ̀ ẹ̀ tó ń pa nítorí pé ó dúró lórí ẹ̀tọ́ rẹ̀, ó ń jà fún ẹ̀tọ́ rẹ̀, ó ń jà fún tó tọ́ sí, ó ní kẹ́ ẹ má parun òun mọ́. So àwa sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣọ́ra wa lórí ọ̀rọ̀ pé a máa gbọ́rọ̀ àwọn ọba, ọ̀rọ̀ supremacy pé láàtọ̀ máa tún padà sórí ẹ̀ sìn, torí tó ń ṣe wá ti pọ̀jù bẹ́yẹn lọ, tó ń ṣe wá ti pọ̀jù bẹ́yẹn lọ. Ní ẹ wo inú ẹ, kí ló ń porúkọ ẹ, ẹ wo Kwara State, ẹ wo Ìgbómìnà, àwọn ọmọ ìyá ọmọ bàbá tiwa ni wọ́n Ìgbómìnà. Ẹ wo ohun tí wọ́n ti pa sí ti Ìgbómìnà lára. Ṣé ń gbọ́? Ẹ má bínú ẹ̀yin èèyàn, mo fẹ́ ẹsẹ̀ rí ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ mi náà ti ń pariwo yẹn. Inú yàrá mi ni mo wà, inú yàrá mi, my bedroom ni mo ti jókòó tí mo ti ṣe fídíò yìí. Ẹ máa gbọ́, church nìyẹn o. Òní ni Monday o, látàárọ̀ wọn ti bẹ̀rẹ̀ bẹ́yẹn o. Òní ni Monday, lónìí Monday. Ara orí burúkú tí ń bá wa káàkiri ilẹ̀ Yorùbá nìyẹn. Mo dákẹ́ torí pé mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́ ni o. Kì í tún ṣe church inú ilé ni o. Bí wọ́n ṣe ṣe Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, Monday. Ẹ wá nílò síwájú kan máa wà fúnrú àwọn yẹn, tàbáwọn kan lọ bá wọn jókòó síbẹ̀. Ẹni tí ò bá ṣiṣẹ́, ẹni tí ò bá ṣiṣẹ́ kò lè ní láárí. Iṣẹ́ làwọn pásítọ̀ ń ṣe tí wọ́n ń kó yín jọ. Owó táwọn bá rí ń bẹ̀ yẹn, wọn ò rí bíi haramu. Wọ́n gbàgbọ́ pé àwọn ń ṣiṣẹ́ ni làwọn ń rówó ń bẹ̀. Ṣiṣẹ́ rẹ̀ yẹn wá ń lọ ṣe ń ṣọ́ọ̀ṣì yẹn, tó níṣẹ́ tó fi bọ́yàwó bọ́mọ, tó níṣẹ́ tó fi ran ọkọ ẹ lọ́wọ́, tó bá fi ọkọ ẹ bá fi ₦50 sílẹ̀, kó o bá fi ₦10 kún, ó lọ jókòó síbẹ̀ yẹn. Ẹ wo, mọ́kàn sọ̀rọ̀ débẹ̀ ni ọ̀rọ̀ tí mò ń sọ lọ. Àwọn ọmọ ìyá tiwa, ọmọ ìyá ọmọ bàbá tiwa ni wọ́n ń pa ní Kwara State yẹn. Àwọn náà ń pa ní Kwara State yẹn. So báwa Yorùbá ọba wa tí ì rí sìn, Yorùbá tí ọba wa tí ì rí sìn pé security ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu jẹ́ fún ọmọ Yorùbá. Ah, mi mọ tí mo lè sọ sọ́ńtọ̀.
Reason tí mi ò fi mọ tí mo lè sọ sóńtọ̀ ni pé èébú ni máa bú òǹtọ̀. Mi ì dẹ̀ fẹ́ bú yàn torí pé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn opponent, àwọn tó wà nínú ẹgbẹ́ mi, pàápàá jùlọ àwọn obedience obedient, gbogbo ohun tí Aṣíwájú Bọ́lá Ahmed bá wù wọ́n máa ṣe láyé kò ní tẹ́ wọn lọ́rùn, wọ́n máa sọ̀rọ̀ ẹ̀ láì dáa ni. So now, ibi tá a roko sílẹ̀ àfàbọ̀ sí ọ̀rọ̀ Aṣíwájú mọ́sọ́ débi ọ̀wọ́n ọ̀rọ̀ yẹn wípé security ló sì jẹ́ fún wa, ló jẹ́ fún àwọn ọmọ kóòtù òjìire ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. So ẹnìkan kan mọ̀ ta sí area yẹn o. Béèyàn ta sí area yẹn, èmi ò ní follow ẹ o, mi ò ní follow ń tọ̀ wọn ò ta sí o. Ọ̀rọ̀ tó bí bá dẹ̀ ti ń sọ sẹ́yìn pé tó bá ti jẹ́ pé contrary lèmi ń sọ, á dàbí ẹni pé mò ń bú ẹni yẹn ni, but mi ò ní lanu bù direct, mi ní lanu bù direct. Gbogbo nǹkan tá à ń sọ ń sìn, àwa làwa wà lórí oyè náà. For the first time tọmọ Yorùbá ọ̀kọ̀ọ̀kọ̀ dé orí ipò yẹn. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Wọ́n ń han àwọn èèyàn ní gbẹgẹdẹ ìmọ̀ báyìí lọ́wọ́lọ́wọ́. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ listen sí pásítọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Told you earlier, already they have declared war on Plateau. As I'm talking to you, yesterday we buried in the night one corpse and they killed two people again. This morning that I'm telling you, come and see Fulani terrorists were invited from Bauchi, other places. I was able to have a report from the insider, and the man spoke, and it comes to true. This morning, as I'm talking to you, they are trooping into Dorowa. They're outside behind Dorowa, into Nyarwe village of Farm. Now, what do you want us to do? We are going to defend ourselves today. I was just coming from sector. I rushed to sector, but I didn't see the commander. At the same time, the 2IC said the unit of the Roma side didn't give them report. My pastor in the village of Nyarwe, he has called me right now that the armies have withdrawn, which means something is wrong somewhere. All the youths in Nigeria, in Plateau State, Christian, if you are really a Christian, be on your knees, pray for us. We are going to defend ourselves to death. Imagine us visiting Ruga. We don't have that spirit. We don't have that mind. We are not wicked. We are not terrorists, and we will never be. But look at them, they are trying to enter our village now. I was just coming from the sector. As I've said, now I will throw it. I will go there. Even when some people are saying that I should not be there, I will be there with my people because right here they are in the bush. They have arrived from Bauchi to cause confusion. Now I turn the 2IC to the commandant. He's mobilizing his men. They're saying they are going because nobody gets a report from that unit. Then they should hold the Nigerian army that are in that unit, whether police or joint task force, they should hold them responsible because all the armies that are in that unit, they were six, but they have withdrawn. Why? And there was no report to the sector command. Something is fishy. They are gambling with Nigerians. Please pray for me. If I die today, let it be. Because I can't leave my people there. I'm going there. Pray for us. We will stand and defend ourselves to death by the power of Jesus. Now, already, two corpses are on the ground. We have not already. And the Fulani are chanting. They have the freedom to do what they have. Because their leader, Yahya Jingir, have already said, giving command to the security, they should never arrest any Fulani. And they are obeying his command. What are we going to do? Self-defense. All villages, I will use this medium. All villages, the youth stand by. Rise up with everything that you have in your Position to defend the children, the women that are pregnant, the old men that cannot run. Stand and do something. We are in a nation that Nigeria have already sold us out. The Supreme Court have already passed death sentence of that man in Adamawa. And look at what they have done. Because the man was defending his land, his crops. In that evening, the Fulani man died. They have passed a sentence so which means no Christian should react. No Christian, the Supreme Court of Nigeria have already passed death sentence on us. We should never defend ourselves. God, who is living in heaven, He will send His angel. They will stand by us by the power of Jesus Christ. Amen. Keep on praying for me. Keep on praying for my people. Because I'm back from India and I'm ready. If it is the place that I will die, let me die with my people. In the name of the Father, the Son, and the Holy Spirit. And all the Christians that claim they are salt. They are salt of the earth, but they have lost their saltiness. No Christian is talking. Even those in the Aso Rock, they are silenced. Even the bishop, they are silenced. The overseers are silenced. The leaders are silenced because they have lost their saltiness and they are against Jesus Christ directly. That say, we are the salt of the earth and we are to preserve the nation from decaying. We are to preserve. We are also to make the nation grow in a healthy way. We are to release peace. That is the nature of a true Christian. Since the Christian now cannot speak, can be silenced because they are dead people spiritually. Their mindset is dead. Their conscience is dead. They don't have people at heart. They don't care to voice out what is happening in Nigeria. Why? Because they have sold their birthright. They have become Esau. Esau has sold his birthright to Jacob. And this is what is happening right here in Nigeria. Keep on praying for me. I choose to die than to live to be performing burial every day. In the name of the Lord Jesus Christ, I will save you. Keep on praying for us. God is going to be with us.
Ẹ dákun, ẹ gbọ́, ẹ wo bí ẹni, ẹ wo ìnira tó bá ọkàn ẹni yìí. N ò tí ì pa òun o, ṣùgbọ́n ó nígbàgbọ́ pé àwọn ó yàjọ kú ni òun lọ bá wọn yàn. Irú ọkàn tèmi bí ilé ìpò yẹ kéèyàn ní nìyẹn, ọkàn pé gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ sáwọn èèyàn mi kò ṣẹlẹ̀ sí mi. Therefore, ẹ̀yin olóṣèlú ilẹ̀ Yorùbá, gbogbo ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí i pé ó ń sọ̀rọ̀ self determination tàbí ó ń sọ̀rọ̀ pé regionalize wa, ẹnikẹ́ni nínú yín tó bá rí wọn bí ọ̀tá, Ọlọ́run ó bínú sí o, torí kò sẹ́ni tí ó máa jí láàárọ̀ náà tí ó máa gbọ́rú ilé yìí, tí wọ́n dẹ̀ máa ṣe sí inú wọn tiẹ̀ náà, tí ó wà nígbàgbọ́ nínú relationship yìí pé kó sáà máa lọ báyìí náà, káwọn máa pa wá lọ. Kò possible, kò possible rárá. Therefore, ẹ̀yin àwa táwa ń wá self determination tàbí tá à ń wá regionalization of the country, ẹ má bá olóṣèlú jà. Olóṣèlú ilẹ̀ Yorùbá kọ́ lọ̀tá wa. Olóṣèlú ilẹ̀ Yorùbá kọ́ lọ̀tá wa. Bólóṣèlú ilẹ̀ Yorùbá bá láwọn ò ṣe mọ́, wọ́n máa bá lọ. Òfin wọn dẹ̀ tó báyìí lórí wa, nítorí wípé we are part of them. Kò tí ì sí nǹkan kan tó divide wa officially. So tèmi bá sọ̀rọ̀ tèmi, àwọn èèyàn máa ń rí ọ̀tọ̀ níbi tẹ́lòmíì máa ń rò ó sí. Gbọ́dọ̀ gbà pé ó lè rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ kọ́gbọ́n, ẹ jẹ́ ká kọ́gbọ́n. Ẹ wò ó, ikú lẹ́ni yìí sọ pé òun fẹ́ lọ kú, òun fẹ́ lọ kú pẹ̀lú àwọn èèyàn wọn yẹn. Èèyàn mélòó ló ti dìde ńlẹ̀ Yorùbá pé òun fẹ́ lọ kú pẹ̀lú àwọn èèyàn wa tí wọ́n ń pa ní Kwara State, specifically àwọn Ìgbómìnà? Àbí wọn yẹ sọmọ ìyá tiwa ni? Ṣé wọn yẹ sọmọ bàbá wa? Wọn yẹ sọmọ ìyá wa? Èèyàn mélòó ló ti dìde? Alágbára mélòó ló ti sọ̀rọ̀? Ọba mélòó ló ti sọ̀rọ̀? Àwọn alágbára alágbára mélòó ló ti sọ̀rọ̀? Ẹ mọ̀ wá pé wàá fẹ́ ká rí ni pé àìsọ̀rọ̀ tiwọn náà n tó ń ba ẹlòmíì lẹ́rù. Ṣe pé irú wa yìí, àwọn ò bẹ̀rù. Èmi ò bẹ̀rù, mo ti ń gbé ẹ̀mí mi kúrò lórí ẹ̀rù. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ bọ́ sọ́kùnrin tó bọ́lọ̀ ń ṣe kọ́ ni. So ṣùgbọ́n àwọn èèyàn míì, ẹ̀mí wọn ò gbé yẹn. Kì í ṣe pé àwọn náà ò rí nǹkan tó ń lọ yìí nínú àwọn tó ń ṣèjọba lọ́wọ́lọ́wọ́, bọ́ ẹ̀mí wọn ò gbé àti sọ̀rọ̀. Wọ́n mọ̀ pé wọ́n mọ̀ lé àwọn káàkiri ni. Kí pé wọn ò lé àwa náà káàkiri.
Ọlọ́run ní yọ wá àti ẹlẹ́dàá gbogbo ẹ̀yin tí a tọ́jọ́ pé ẹ̀yin ẹlẹ́dàá yín gangan la dúró sí ni ló ń yọ wá. Ṣe ok, tí wọ́n bá pa Bọ́lá Ìgè tí kankan ò ti bẹ̀ yọ, tí wọ́n wà parú mi, kí tí wọ́n bá parú mi, kí ni ó ṣẹlẹ̀? Tí wọ́n bá parú mi, tí wọ́n parú Awíkonko, kí ni ó ṣẹlẹ̀? Ẹ dákun, kí ló fẹ́ ṣẹlẹ̀? Kò sí. Attorney General of Federation, wọn pa, kò sí nǹkan tó ṣẹlẹ̀, àdèmẹ́ntọ́ padà la. So ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ kí n jẹ́ kí kíní yìí gùn, kò ní jù báyìí lọ. Mo kí gbogbo wa wípé mo bẹ̀ wá pé ẹ jẹ́ á fi ọpọlọ ṣe kíní yìí o, ẹ jẹ́ ká fọpọlọ ṣe o. Bí àwọn tí wọ́n sọ pé wọ́n fẹ́ gbàjọba, dìtẹ̀ gbàjọba yẹn, tó bá jẹ́ pé lóòótọ́ ni, tí wọ́n bá ti dìtẹ̀ gbàjọba sìn, ibo la kọjú sí? Ibo la face? Àwọn tí ó dẹ̀ dìtẹ̀ gbàjọba yẹn náà, ẹ ti mọ àwọn tí ó ṣe é, torí ẹ mọ̀ pé àwọn náà ni. Ókè, ẹ mọ̀ pé ìran mẹ́ta ni wá. Àwọn ìran kan ń darapọ̀ mọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n wá láwọn kan fẹ́ ṣe coup. Sáwọn ìran tó ń darapọ̀ mọ́ wa yẹn ni ó fẹ́ ṣe coup ni, àbí àwọn tí wọ́n sáàrí wọ́n feel threatened lórí pé ìjọba kúrò lọ́wọ́ wọn for the first time, ó bọ́ sọ́wọ́ ẹlòmíì? So ẹ̀yin èèyàn, torí Ọlọ́run, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ kálukú ọmọ ṣe ń tó bá wù for now. Àwa tá à ń fẹ́ òmìnira nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ òmìnira wa lọ. Olóṣèlú tó bá ta sí wa roughly, gbogbo ìyà lọ́lọ́run bá mi fi jẹ́ bọ́. Ẹ mọ̀jà wa náà ta sí olóṣèlú. In fact, títí Ọlọ́run ó fi jẹ́ nǹkan tá à ń wá ọ̀tẹ̀ wá lọ́wọ́, ọmọ ìyá tiwa ni wọ́n o. A lè rí ẹni tó rough nù wọn, a lè rí ẹni tó jólè nù wọn, tó jẹ́ pé olè tiẹ̀ kọjá àwọn tó ń fi ìbọn gba owó, báírò lásán ni ó fi yí. A lè rí nù wọn, kò lè sínú ìran tí ò sí. Therefore, mo bẹ̀ wá torí tọlọ́hun, ẹ jẹ́ kálukú ó fèsì tó bá fẹ́. Then káwa máa bá ọ̀rọ̀ tiwa lọ láti máa fi canvass àwọn èèyàn. Mo mọ̀ pé tó bá jẹ́ pé Ọlọ́run jẹ́ ká síwájú Bọ́lá Ahmed Tinubu ó wọlé lẹ́ẹ̀kejì, ẹ̀já wo tó ní òsè àwọn náà rí gbogbo tó ń ṣẹlẹ̀. Kì í wá aṣáájú Bọ́lá Ahmed Tinubu yìí sọmọ kékeré, kì í ṣe tí ló wá sẹ̀ máa tọ́ sọ́nà pé báyìí ló yẹ kẹ́ ẹ gbà náà. Ẹ̀ mọ ọdún tí wọ́n ti ń dá gbà tó lè ń yẹ wọ́n. Gbogbo èyí tí mò ń sọ yìí sìn, ọ̀tá ni ẹ̀yìn etí àwọn Obidient tó wà láàrin wa tàbí àwọn tó ń tẹ̀lé kí ló kọ rẹ̀, former vice president létí wọn báyìí. Tí mò ń sọ yìí máa korò ni, yóò dẹ̀ ṣe korò létí yín dalẹ́ náà nìyẹn. Ìgbà táwa ó gba òmìnira wa pẹ̀lú ògbọ́n, á gba òmìnira yẹn, kò sẹ́ni tó lè yẹ. Ẹ̀yìn yẹn mi, ibi tí màá ti mẹ́nu dúró rè títí di àsìkò míì tí màá tún mú ìmíì wá sí ojú ìwòran yín. Mo kí yín pójú òfin ra.